Nígbà tí Jésù Kristi wá tó bá wọn wí nítorí àìgbàgbọ́ wọn, tí ìgbàgbọ́ wọnú wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ wípé ó mí sí wọn, ó sọ wípé ẹ gba ẹ̀mí mímọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa, dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa, dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa, dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín kó lè máa ṣe amọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà tó bá sí nínú ọ̀rọ̀ yín bá ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, Olúwa, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó gbilẹ̀ lọ́kàn wa. Olúwa, gbàdúrà yìí pé kí ọ̀rọ̀ yín tí a ó gbọ́ kó di okun fún ayé wa, kó ràn wá lọ́wọ́ láti rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti fẹ́ parí ẹ̀. Ẹ̀kọ́ yìí náà ni à ń pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Sẹ́yìn pé mo sọ wípé ẹ̀kọ́ tá à ń ṣe yìí, ó jẹ́ abala kìíní lásán nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tá a sì ṣe, ṣùgbọ́n mi ò mọ̀ gbàgbá bẹ̀rẹ̀ abala kìíní. Nítorí náà gbogbo ẹ̀kọ́ tí mo ti ṣe títí di ìsìn òní ní ẹ̀kọ́ 14, abala kìíní gbogbo ẹ̀. Nítorí pé abala kejì yóò ní í ṣe lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́ àti nǹkan tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé onígbàgbọ́. Mo mọ̀ pé bọ́lọ́run ṣe ń fún wa ní àǹfààní, a ó ní ààyè láti ṣàlàyé ìyẹn náà nígbà tí a kọ ẹ̀ bá yá. Ṣùgbọ́n ní ìsìn, ẹ sì jẹ́ ká tẹ̀síwájú láti máa ṣàlàyé lórí àwọn nǹkan tí à ń sọ tẹ́lẹ̀, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó kọjá. Ara nǹkan tí a bẹ̀rẹ̀ sí sọ òun náà ni wípé ní ìrìbọmi ẹ̀mí, ìrìbọmi ẹ̀mí. Ibo ni a tiẹ̀ ti rí ọ̀rọ̀ tá à ń pè ní ìrìbọmi ẹ̀mí yìí gan? Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 19, orí 19, tá bá a ó kà láti ẹsẹ̀ ìkíní, nítorí pé ibi tá à ń sọ yìí, Paul lọ sí ìlú kan tá ń pè ní Éfésù. Ó lọ sí ìlú kan tá ń pè ní Éfésù, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ ń bẹ̀ ó ní abala gbólóhùn tá à ń pè ní ìrìbọmi ẹ̀mí tàbí baptísímù ẹ̀mí, ibẹ̀ ni ó ti jẹyọ. Ẹ jẹ́ ká wo nǹkan, ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò nǹkan tó ṣẹlẹ̀ ní ibẹ̀. Ìyẹn ní Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 19 láti ẹsẹ̀ kìíní. Ó ní bó sì ṣe nígbà tí Àpólò ti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá lọ níhà ẹkùn òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Ó wí fún wọn pé ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ ná nígbà tí ẹ̀yin gbàgbọ́. Wọ́n sì wí pé àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé ǹjẹ́ baptísímù wo ni a ha baptísímù yín sí? Wọ́n sì wí pé sí baptísímù Jòhánù. Pọ́ọ̀lù sì wí pé nítòótọ́ ni Jòhánù fi baptísímù ti ìrònúpìwàdà baptísì. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. A ó rí i pé ńbẹ̀ yẹn, ó sọ nígbà tó sọ pé ó ní baptísì wo ni a bá ní a baptísímù yín sí? Wọ́n á sọ wípé baptísímù Jòhánù. Ṣùgbọ́n ó ti kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n ti gba ẹ̀mí mímọ́. Ó ti kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n ti gba ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà tó béèrè lọ́wọ́ wọn pé wọ́n gba ẹ̀mí, wọ́n tẹ̀lé wọn ní pé ẹ̀mí mímọ́ kí ló jẹ́ bẹ́ẹ̀, àwọn ò gbọ́ rí. Ó wá sọ pé kí ni àwa baptísímù yín sí nígbà yẹn? Nítorí náà láti ibẹ̀ yẹn ni àwọn èèyàn ti rí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní pé a jẹ́ pé baptísímù ẹ̀mí mímọ́ wà. Kò sí nǹkan tó burú mẹ́, baptísímù ẹ̀mí mímọ́ wà. Ṣùgbọ́n baptísímù ẹ̀mí mímọ́ yìí tá à ń sọ yìí, a ti sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ẹ̀kọ́ tó kọjá, nítorí bá a ti tọ́ka sí ìwé Mátíù orí 3 ẹsẹ̀, ìwé Lúùkù orí 3 jàre, Lúùkù orí 3 ẹsẹ̀ 11, nígbà tí Jòhánù tó sọ wípé Jésù Kristi yóò baptísì pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná, pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná. A ó rí i pé ibẹ̀ náà tó wà lọ́ra ọ̀kan níbi tí ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí nípa tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa baptísímù ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tó kọjá, tí n bá tọ́ka sí díẹ̀, ara nǹkan tá a ti bá wa sọ ni wípé kí ni díẹ̀ tí Jòhánù onítẹ̀bọmi tó fi ń baptísì? Ó ń baptísì fún ìrònúpìwàdà, ìyẹn ni fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. A sì yọ sọ fún wa wípé nǹkan tí Jésù Kristi Olúwa wa yóò ṣe fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ òun ni wípé yóò baptísì pẹ̀lú ẹ̀mí. Nítorí náà nǹkan tí Jòhánù ń ṣe ní ti ara, Òun ni Jésù ó ṣe nípa ti ẹ̀mí. Ìyẹn ni wípé nípa ẹ̀mí rẹ̀ ni ó fi baptisi. Ìyẹn ni pé baptisi tí Jésù Kristi ń ṣe kò ní jẹ́ nípa ti ara, yóò jẹ́ nípa ti ẹ̀mí. Nǹkan tó ń sọ nìyẹn pé yóò jẹ́ nípa ti ẹ̀mí. Kí wá ni yóò jẹ́ àyọrísí ibẹ̀? Kí ni nǹkan tí yóò yọrí sí? Òun ni wípé gbogbo àwọn ìgbésí ayé ẹ̀ṣẹ̀ àti ìgbésí ayé àtijọ́ yóò jorun. Ìyẹn ni wípé nípa ẹ̀mí rẹ̀ ni ó fi mú ìsọnidọ̀tun, ni ó fi mú wá. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ wípé tí a bá ti batísí èèyàn, ìbatísí nípa ti ara ní èyí tí Jòhánù ń ṣe nípa ti omi yẹn, ó jẹ́ ìmúkúrò ẹ̀ṣẹ̀ láti sọ̀yàn dọ̀tun nípa ti ara, tó sì jẹ́ wípé tí Jésù ń ṣe nípa ti ẹ̀mí, ó jẹ́ láti sọ̀yàn dọ̀tun nípa ti ẹ̀mí. A jẹ́ wípé ẹnikẹ́ni tí a bá ti sọ dọ̀tun nípa ti ẹ̀mí, ọ̀nà wo la fi sọ dọ̀tun nípa ti ẹ̀mí? Nípa ẹ̀mí mímọ́. Nípa ẹ̀mí mímọ́ la fi sọ dọ̀tun. Irú ẹni bẹ́ẹ̀ òun ni ẹni tó jẹ́ wípé a ti baptisi nípa ti ẹ̀mí. Nítorí ìyẹn ni wípé kò ṣeé ṣe fún ènìyàn láti jẹ́ onígbàgbọ́ tí a ò bá baptisi ẹ̀mí nípa ti ẹ̀mí. Nítorí pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́ ni wọ́n ń pè ní baptísímù ti ẹ̀mí. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́ ni. A ó sì rí pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́ yìí, ọ̀nà méjì ló pín sí. Ṣé ẹ rí èkejì yẹn, ọ̀nà kejì tó pín sí yẹn ní ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí gẹ́gẹ́ bí baptísímù ti ẹ̀mí. Ṣé ẹ rí ọ̀nà kejì yẹn ni pé ipa kejì tí ẹ̀mí Ọlọ́run ń kó nínú ayé onígbàgbọ́ òun ni wípé ó máa ń fún wa ní agbára láti ṣiṣẹ́ Ọlọ́run. Nítorí náà, ìsọ̀kalẹ̀ agbára láti ṣe iṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí wípé èèyàn ní ẹ̀mí Ọlọ́run. Pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run ò ní baptísímù nínú ẹ̀mí, ò ní baptísímù nínú ẹ̀mí. Màá gbogbo nǹkan tí mo sọ yẹn, màá ra tú palẹ̀ díẹ̀díẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wo nínú ayé àwọn àpòstólì àkọ́kọ́, kí ni nǹkan gan tó ṣẹlẹ̀, báwo ni àwọn náà ṣe di onígbàgbọ́? Torí pé jẹ́ ẹ̀kú máa ń sọ fún wa pé kò sẹ́nikẹ́ni tó lè di onígbàgbọ́ tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ìyẹn ni pé nígbà táwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n ń bá rìn, ṣé ipò tí wọ́n wà lẹ́yìn ìgbà tí Jésù jíǹde ni wọ́n wà nígbà yẹn? Rárá. Nítorí pé nǹkan tí wọ́n ó gbàgbọ́ tí ó sọ wọ́n di onígbàgbọ́, tá à ń pè ní onígbàgbọ́, nǹkan tí wọ́n ó gbàgbọ́ ò tí ì ṣẹlẹ̀. Kí ni èèyàn ń gbàgbọ́ tó fi ń di onígbàgbọ́? Ó ń gbàgbọ́ nínú àjíǹde Kristi. Bíbélì sọ fún wa bẹ́ẹ̀. Ó ní tí o bá fi ọkàn rẹ gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde, ó ní pé a ó gbà ọ́ là. Ó wá ní pé nítorí pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí náà, ìgbàgbọ́ nínú Kristi, pé èèyàn di àtúnbí, pé èèyàn di ọmọ Ọlọ́run, pé èèyàn di onígbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú kíni o? Ó ní í ṣe pẹ̀lú wípé èèyàn gbàgbọ́ nínú àjíǹde Kristi. Nítorí náà, tí ò bá sí àjíǹde Kristi, kò sẹ́nikẹ́ni tó lè di onígbàgbọ́. Eléyìí ló ń sọ fún wa pé nígbà tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tí wọ́n ń bá rìn fún gbogbo bí ọdún 3 tó fi iṣẹ́ ìránṣẹ́ yẹn, ǹjẹ́ a lè sọ wípé wọ́n dàtúnbí? Rárá, nítorí wípé kò sẹ́ni tó lè di ẹni ìgbàlà tí Jésù Kristi bá tí ì jíǹde kúrò nínú òkú. Nítorí náà, nǹkan tá à ń bára wa sọ kò ní wípé ipò wo ni wọ́n wà nígbà yẹn, ipò wo ni wọ́n wà nígbà yẹn, só túmọ̀ wípé àwọn ọmọ ègbé ni wọ́n gbà yẹn ni? Rárá. Ipò tó jẹ́ wípé àwọn tó gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run, ipò tí gbogbo wọn wà lábẹ́ májẹ̀mú láéláé gbà yẹn, ipò tí Dáfídì wà, ipò tí Mósè wà, ipò tí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ó jẹ́ olódodo, wọ́n jẹ́ ẹni mímọ́ lábẹ́ májẹ̀mú láéláé, ipò tí wọ́n wà ní pé wọ́n gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run fún ìgbàlà. Wọ́n gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run. Ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, kò ń ṣe pé à ń gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run ló ń sọ wá di ẹni ìgbàlà. À ń gbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí Ọlọ́run, nítorí pé ìlérí yẹn ti wá sí ìmúṣẹ. Ìyàtọ̀ tó wà nínú méjèèjì nìyẹn. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ó ní àwọn ọmọ lẹ́yìn ẹ̀ náà ni wọ́n ṣe kí ni o, ni wọ́n di ẹni ìgbàlà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn. A sọ nípa nínú ìwé kókó ẹ̀kọ́ tí à ń ṣe yìí, a sọ àwọn gbólóhùn kan, màá sì fi àwọn gbólóhùn yẹn ṣàlàyé nǹkan tí mo fẹ́ sọ. Nítorí náà, màá ká àwọn gbólóhùn yẹn jáde. A sọ pé Jésù ti fún wọn ní ẹ̀mí mímọ́ nítorí pé wọ́n ti gbàgbọ́ kí ọjọ́ Pentikọ́sì tó dé. Nítorí náà, ìgbà wo làwọn ọmọ lẹ́yìn Jésù Kristi, ìgbà wo ni wọ́n á gbàgbọ́? Ìgbà tí wọ́n gbàgbọ́ ó ní wípé ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ìgbà yẹn làwọn ọmọ lẹ́yìn Jésù Kristi gbàgbọ́. Ìgbà tó jíǹde kúrò nínú òkú, ẹ̀yìn pé wọn kọ́kọ́ gbàgbọ́ nígbà tí wọ́n lọ sọ fún wọn. Tá bá kàwé Mátíù, ìwé Máàkù Orí 16, wọn àwọn kọ́ gbàgbọ́ nígbà tí wọ́n lọ sọ fún wọn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi farahàn, kí ló ṣẹlẹ̀? Ó bẹ́ẹ̀ sọ pé ó bá ìgbàgbọ́ wọn wí, ó bá wọn wí nítorí àìgbàgbọ́ wọn jàre. Lẹ́yìn ìgbà tó bá wọn wí nítorí àìgbàgbọ́ wọn, ó wá fi ọwọ́ ẹ̀ hàn wọ́n, ó sọ pé ẹ̀sìn bí mi lè léyìí. Lẹ́yìn ìgbà ni wọ́n ṣe kí ni? Wọ́n gbàgbọ́ nínú àjíǹde rẹ̀. A ó sì rí bí wọ́n ṣe wàásù àjíǹde rẹ̀ lẹ́yìn ìgbà yẹn àti bí wọ́n ṣe ṣe tán láti fi ẹ̀mí wọn lélẹ̀ gan ní látàrí pé wọ́n ń sọ fáwọn èèyàn wípé ó jíǹde. A jẹ́ wípé lóòótọ́ ni wọ́n gbàgbọ́ pé ó jíǹde nìyẹn, lóòótọ́ ni wọ́n sì rí. Bíbélì sọ fún wa pé wọ́n rí lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Nítorí náà, gbogbo yẹn, kí ni gbogbo yẹn ń sọ fún wa? Gbogbo yẹn ń sọ fún wa wípé ìgbà tí wọ́n gbàgbọ́ òun ni ìgbà tí Jésù Kristi jíǹde. Ìgbà yẹn ni wọ́n sì di ẹni ìgbàlà. Ẹ jẹ́ tiẹ̀ wo, ẹ wá jáwọ́ ìwé Jòhánù, torí pé Jòhánù náà kọ sílẹ̀ nínú nípa nǹkan tí mo sọ yìí. Ẹ jẹ́ á lo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 20. Gbogbo nǹkan tí mo ń sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ kọjọ́ Pẹ́ńtíkọ́sì tó dé ni gbogbo nǹkan tí mo ń sọ yìí, lẹ́yìn ìgbà tí Jésù jíǹde. Torí pé lẹ́yìn ìgbà tó jíǹde, ó lo 40 ọjọ́ pẹ̀lú wọn. Lẹ́yìn ìgbà tó lo 40 ọjọ́ pẹ̀lú wọn, tó gòkè rí ọ̀run, wọ́n sì wà bẹ́ẹ̀, wọ́n sì ń gbàdúrà títí títí ọjọ́ Pẹ́ńtíkọ́sì fi dé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jíǹde yẹn, tó fara hàn wọ́n, tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì dìde, tí wọ́n ń ṣe ẹni ìgbàlà ni wọ́n jẹ́ ẹni ìgbàlà ni wọ́n, wọ́n ti di ẹni ìgbàlà. Síbẹ̀síbẹ̀, wọn ò tí ì gba ìsọ̀kalẹ̀ agbára Ọlọ́run, ò tí ì sọ̀kalẹ̀ láti lè jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, ìsọ̀kalẹ̀ agbára, pé èèyàn gba agbára Ọlọ́run láti iṣẹ́ ìránṣẹ́, ní inú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní endowment of power. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost. Rárá, kò ń sí pé ọjọ́ yẹn ni wọ́n di ẹni ìgbàlà. Wọ́n ti di ẹni ìgbàlà kó tó dìgbà yẹn. Wọ́n ti ní ẹ̀mí Ọlọ́run. Nǹkan tí wọ́n gbà ní ọjọ́ yẹn, agbára ni. Jésù Kristi sọ nípa rẹ̀. Ṣùgbọ́n kí n tó wọnú yẹn lọ, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ Bíbélì hàn wá tó sọ fún wa nípa bí Jòhánù ṣe kọ àkọsílẹ̀ tiẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi farahàn wọn. Sẹ́yìn pé Máàkù, ó ní bí Máàkù ṣe kọ tiẹ̀. Máàkù sọ wípé nígbà tí Jésù farahàn wọn, Jésù ó bá wọn wí nítorí àìgbàgbọ́ wọn, ó sì rán wọn jáde, ó sọ pé ẹ lọ sí ayé, ẹ lọ máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Bí nǹkan tí Máàkù sọ kọ sílẹ̀ nìyẹn. Mi ò láǹfààní láti, mi ò ní àkókò láti lọ síbẹ̀. Ṣùgbọ́n Jòhánù, ó ní bí Jòhánù ṣe kọ tiẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan bí Jòhánù ṣe kọ tiẹ̀. Jòhánù jẹ́ ká mọ̀ wípé nígbà tí Jésù Kristi wá sọ́dọ̀ wọn yẹn o, tí wọ́n gbàgbọ́, wọ́n gba ẹ̀mí Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù, Jòhánù orí 20, Jòhánù orí 20, ẹsẹ̀ 22. Ó ní nígbà tí ó sì wí èyí tán, ó mí sí wọn, ó sì wí fún wọn pé ẹ gba ẹ̀mí mímọ́. Nǹkan tá à ń sọ yìí kò ń sọjọ́ Pentecost o, ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú. Nítorí náà, nǹkan tí ṣe pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tí èèyàn bíi mélòó kan bá lọ kọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn, gbogbo wọn lè má kọ nǹkan kan náà. Ìyẹn ni wípé bóyá rògbòdìyàn kan ṣẹlẹ̀ ní ìsìn ní Ìwó Road ní Ìbàdàn, Ọlọ́run lè já rí bẹ́ẹ̀. Àwọn akọ̀ròyìn bíi márùn láti oríṣiríṣi ìwé ìròyìn wípé kí wọ́n lọ fojú wọn bá nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o, kí wọ́n sì kọ àwọn nǹkan tí ojú wọn bá tó. Ṣùgbọ́n èèyàn kan wà tó yẹ pé orí ilé ni ló dúró sí, lórí pẹ̀tẹ́ẹ̀sì, ó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀. Èèyàn kan wà tó jẹ́ wípé inú mọ́tò ló dúró sí, ó ń wo nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn kan wà tó lọ láàrin ibi nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ rí i pé lóòótọ́ lóòótọ́, ìṣẹ̀lẹ̀ kan náà ni gbogbo wọn lọ, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ó fi ṣàgbékalẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ó lè yàtọ̀, àti wípé nǹkan tó ju ẹnìkan tó, ojú ẹlòmíì lè má tó. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn ní tí ẹ̀ máa ń kọ ìtàn ó sojú mi kò nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní eyewitness account. Tí ẹ̀ bá ń kọ eyewitness account, nǹkan tí ẹnìkan kọ, ẹni ẹlòmíràn, nǹkan tí lágbájá kọ, tàmẹ̀dó ó lè kọ ju nǹkan tó kọ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn, nítorí pé ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, àwọn àkọsílẹ̀ ó sojú mi kò ní wọn. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìtàn kan náà ni, tó jẹ́ pé ìtàn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú tó farahàn àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, òun náà ni Mark kọ sílẹ̀, ṣùgbọ́n ìtàn náà ni Jòhánù kọ sílẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ nígbà tí Jésù wá yẹn tó jẹ́ wípé Mark kọ sílẹ̀. Ó ní nǹkan tàkà yẹn. Nígbà tí Jésù Kristi wá, tó bá wọn wí nítorí àìgbàgbọ́ wọn, tí ìgbàgbọ́ wọnú wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ wípé ó mí sí wọn, ó sọ wípé ẹ gba ẹ̀mí mímọ́. Nítorí náà, tí wọ́n gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ yẹn àbí wọ́n gba ẹ̀mí mímọ́? Bíbélì sọ wọ́n gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ yẹn. Nítorí náà, kí wá ló ṣẹlẹ̀ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì? Jésù ti sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún wọn kí Jésù Kristi ó tó lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ẹ̀mí mímọ́, lẹ́yìn ìgbà tí ó ti di àtúnbí, lẹ́yìn ìgbà tí wọ́n ti di ẹni ìgbàlà, ẹ wo nǹkan tí Jésù Kristi sọ fún wọn. Tá a bá lọ sínú ìwé, ẹ já lọ sínú ìwé Lúùkù, Lúùkù orí 16, Lúùkù Lúùkù orí 24, ẹ jẹ́ á ka ẹsẹ̀ Lúùkù orí 24, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 49 yẹn ní ẹsẹ̀ 49, ẹsẹ̀ 49. Ó ní pé, sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerúsálẹ́mù títí a ó fi fi agbára wọ̀ yín láti ọ̀run wá. Ó ní kí wọ́n ṣe kí ni wọn? Kí wọ́n ó jókòó sí ìlú Jerúsálẹ́mù tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Ó kọ́kọ́ kí ló kọ́ pé agbára yẹn nínú ẹsẹ̀ yẹn? Ẹ jẹ́ á ka abala kìíní nínú ẹsẹ̀ yẹn. Ó ní, sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín. Nítorí náà, kí ni ìlérí? Kí ni ìlérí? Kí ni nǹkan tó pè lérí nílérí tá a bá wọ ẹsẹ̀ yẹn? Ó ní wípé ẹ jókòó ní Jerusalem títí tí a ó fi fi agbára wọ̀ yín. Nítorí náà, kí ni ìlérí yẹn o? Agbára, agbára. Nítorí náà, kí ni wọ́n gbà lọ́jọ́ Pentikọ́sì? Agbára. Kí ni wọ́n ti gbà kó tó dọjọ́ Pentikọ́sì? Wọ́n ti gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ti ń gbé inú wọn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́, ó ti ní ẹ̀mí Ọlọ́run, ó ti ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ṣé ọgbẹ́ni tó ti ní ẹ̀mí mímọ́ ló ti wá ní agbára tí Jésù ń sọ yìí? Rárá, nítorí pé ó ní nǹkan tí agbára yẹn tó wà fún. Ó ní nǹkan tí agbára yẹn wà fún. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ tí a ó kà àti a ó kàn ká tó kan ẹsẹ̀ 49 yẹn, ẹsẹ̀ 48. Ó ní pé ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Ó ní ẹ̀yin ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Nǹkan wo? Nǹkan tó ní í ṣe pẹ̀lú ìwàásù ìhìnrere, ìyẹn ni àjíǹde rẹ̀ àti oríṣiríṣi àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀. Torí pé tàbá tí ó kà láti ẹsẹ̀ 46, ìyẹn ní ẹsẹ̀ 46, ó ní tó sì wí fún wọn pé bẹ́ẹ̀ ni a ti kọ̀wé rẹ̀ pé Kristi yóò jìyà àti pé yóò sì jíǹde ní ọjọ́ kẹta kúrò ní òkú. Nígbà tó wá dé ẹsẹ̀ 48, ìyẹn ní ẹsẹ̀ 48, tó wá ní pé ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Ìyẹn ni pé nǹkan tí wọ́n máa jẹ́rìí sí oní kíni o? Oní ìjìyà Kristi àti àjíǹde Kristi. Nǹkan tí wọ́n máa wàásù gẹ́gẹ́ bí ìhìnrere, nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Ó wá sọ wípé láti wàásù nǹkan yẹn, kò ń sojú lásán ni wọ́n fi máa wàásù ẹ̀, kò ń sẹnu lásán ni wọ́n fi máa wàásù ẹ̀, kò sí pé wọ́n kàn dé máa kéde. Láti jẹ́ ẹlẹ́rìí àti láti jẹ́ kí ẹ̀rí wọn kó lè ní agbára àti kó lè yí àwọn ènìyàn padà, kí ni nǹkan tí wọ́n nílò? Wọ́n nílò agbára. Agbára yẹn sì lélẹ̀, Ọlọ́run ti ṣe ìlérí ẹ̀. Ìdí ẹ̀ yẹn ló fún aṣọ ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalem títí tí a ó fi fi agbára wọ̀ yín. Táwa ti lọ sí ìwé Ìṣàn Àpòsólì orí 1, Ìṣàn Àpòsólì orí 1, ó tó sọ bẹ́ẹ̀ náà nínú ìwé Ìṣàn Àpòsólì orí 1 ẹsẹ̀ 8. Ìṣàn Àpòsólì orí 1 ẹsẹ̀ 8, ó ní wípé àṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Ẹ̀tọ́ ní ọ̀rọ̀ tó sọ́mọ́ yẹn, kí ló pé? Agbára. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé ilẹ̀ òpin ayé. Nítorí náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì? Agbára. Wọ́n gba agbára ní ọjọ́ Pentikọ́sì. A rí pé nígbà yẹn, ọ̀rọ̀ èdè Greek tí wọ́n lò bẹ́ẹ̀, ó ní dynamis. Dynamis lélẹ̀ kò ń ṣe nǹkan tó jẹ́ wípé nǹkan ìdè máa ń ní, nǹkan tó jẹ́ wípé wọ́n fi ń ṣiṣẹ́ ni, wọ́n fi ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n fi ń ṣe iṣẹ́ kan pàtó ó ní. Nítorí náà, agbára tí wọ́n ó fi ṣiṣẹ́ ó ní nǹkan tó sọ pé wọ́n gbà, ó ní nǹkan tó sọ pé wọ́n gbà nígbà tí ó bá di ọjọ́ Pentikọ́sì. Nítorí náà, kò ń ṣe pé wọ́n di àtúnbí lọ́jọ́ Pentikọ́sì rárá. Kò ń sọjá yẹn ni àwọn ọmọlẹ́yìn Kristi di àtúnbí o. Wọ́n ti di àtúnbí nígbà tí wọ́n gbàgbọ́ wípé Jésù Kristi jíǹde. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ń di àtúnbí, bẹ́ẹ̀ làwọn náà sì di àtúnbí. Níwọ̀n ìgbà táwọn náà bá gbàgbọ́ pé Jésù Kristi jíǹde kúrò nínú òkú, a ó sì kí ni? A ó dàtúnbí. Àfún àwa tó bá jẹ́ wípé àmọ́ ẹsẹ̀ Bíbélì tí yóò tọ́ka sí yẹn, ẹ jẹ́ ká lọ sí ìwé Róòmù, orí 10, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí náà, wọ́n fẹnu wọn jẹ́wọ́ Jésù, wọ́n gbàgbọ́ ní ọkàn wọn pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ yẹn? Wọ́n dẹni ìgbàlà. Ṣùgbọ́n ṣé ọjọ́ yẹn ni a fi agbára wọ̀ wọ́n? Rárá àti rárá. A kọ sínú ìwé kókó ẹ̀kọ́ yìí, a sọ wípé Jésù ti fún wọn ní ẹ̀mí mímọ́ nítorí pé wọ́n ti gbàgbọ́ kó tó di ọjọ́ Pẹ́ńtíkọ́sì. A ti ka ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 22. A tún lè rí ní ìwé Máàkù yẹn. Mo ti ń tọ́ka sí ìwé Máàkù yẹn nítorí ó wà ní ìwé Máàkù Orí 16 láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 13, a ó rí i pé ibẹ̀ ni wọ́n ti gbàgbọ́. Nítorí náà, a sọ pé nǹkan ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost ní kí ni o? Ó ní ìsọ̀kalẹ̀ agbára láti ṣe iṣẹ́ Ọlọ́run. Kí ni iṣẹ́ Ọlọ́run yẹn? Ẹ̀yin ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí, láti jẹ́rìí sí àjíǹde rẹ̀, òun ni iṣẹ́ Ọlọ́run. Láti wàásù ní Jerusalem, Judea, Samaria àti dé gbogbo òpin ayé, èyí tó sọ fún ẹ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, ó ní iṣẹ́ Ọlọ́run yẹn. Nítorí náà, agbára láti ṣiṣẹ́ Ọlọ́run, àmì òróró láti ṣiṣẹ́ Ọlọ́run, dunamis láti ṣiṣẹ́ Ọlọ́run, òun ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kí ni o? Ó ló ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost. Nítorí náà, tó ṣeé ṣe kéèyàn di onígbàgbọ́, ṣùgbọ́n kó yẹ pé agbára yẹn kò tí ì rí ìsọ̀kalẹ̀ agbára yẹn sínú ayé ẹ̀, tó yẹ pé agbára yẹn ò tí ì wọnú ayé ẹ̀, ó ṣeé ṣe. A ó rí àwọn ó rí oríṣiríṣi àpẹẹrẹ nínú Bíbélì. Ẹ já wo ìṣe àwọn Àpọ́sítélì, Iṣẹ́ àwọn Àpọ́sítélì yìí kan náà, Iṣẹ́ àwọn Àpọ́sítélì, tá a bá wo orí 2, àká wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost. Ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost tí Pétérù gangan fúnra ẹ̀ tó sọ, nítorí pé ńgbà tí ó wàásù tán, lẹ́yìn ìgbà tó wà tábàkà láti ẹsẹ̀ 36 yẹn ní ẹsẹ̀ 36, a ó rí i pé ó sọ pé, ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Kí ni nǹkan tó ń ṣe mẹ́rin? Ó ń wàásù Kristi fún wọn, nítorí pé ó ti gbàgbára yẹn láti wàásù ìrere yẹn. Kó tó di ọjọ́ yẹn, a ó rí i pé wọ́n wàásù. Tẹ́ bá ka gbogbo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1, ẹ̀rí kan wàásù ńbẹ. Nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ náà ni pé wọ́n ń péjọ láti gbàdúrà kí wọ́n dúró di agbára yẹn, kí á fi agbára yẹn wọ̀ wọ́n. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n a rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí wàásù. Ó wàásù níbẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé Pétérù, ó ní pé nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti fún àwọn yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì baptísì olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ó ní pé kí wọ́n ronúpìwàdà, kí a baptísì wọn, ìyẹn ní pé kí wọ́n di onígbàgbọ́. Ìdí ẹ̀ tó ṣe pé ká baptísì wọn, ọ̀rọ̀ fún ọjọ́ mi ni mi ò ní àkókò láti sọ ìdí ẹ̀ àti ìdí ẹ̀ tá a fi ń baptísì wọn, nǹkan àti pé nǹkan tí baptísì túmọ̀ sí, pàápàá jùlọ nínú ìṣe àwọn àpọ́sítélì àti àwọn tí ò baptísì, ìdí ẹ̀ tí wọ́n fi baptísì. Ẹ̀kọ́ mi nìkan ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ìlọ títí, ṣùgbọ́n mi ò fẹ́ kí àyàbá wa pọ̀ jù. Díẹ̀ tó jẹ́ kí n dojúkọ bí tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ mú yọ ń bẹ̀ bí báyìí ni pé Pétérù sọ fún wọn, ó ní pé tí wọ́n bá ronúpìwàdà yẹn pé wọ́n dàtúnbí, àbí wọ́n ronúpìwàdà, ó ní kí ẹ baptísì olúkúlùkù yín ní orúkọ Jésù fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn ni pé kí wọ́n gba ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn ni pé wọ́n dẹni ìgbàlà. Kí ló sọ pé wọ́n ó gbà lẹ́yìn ìgbà yẹn? Ó ní pé wọ́n ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà, ìsọ̀kalẹ̀ agbára tí wọ́n ń gbà lọ́jọ́ yẹn, agbára Ọlọ́run tí wọ́n ń gbà lọ́jọ́ yẹn láti ṣiṣẹ́ Ọlọ́run, orúkọ mìíràn tá a lè pè ó ní kí ni o? Gbígba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Òun náà là ń pè ní baptísímù ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé ẹ̀mí mímọ́ ti ṣiṣẹ́ ìsọnidọ̀tun nínú ayé ẹ̀. Ẹ̀mí iṣẹ́ ìsọnidọ̀tun, ìyẹn ni pé ìgbàlà nìyẹn. Ṣùgbọ́n gbígba ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó ní ní èdè Gẹ̀ẹ́sì, ó ní endowment of power. Ìgbà mìíràn wọ́n á tún pè nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní being filled with the Holy Ghost. Àwọn mìíràn wọ́n tó máa ń pè ló ní ìdí ẹ̀ kan fi ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní gbígba agbára, ó ní kéèyàn gba agbára. Ìgbà agbára sì lélẹ̀, agbára jẹ́ nǹkan tí wọ́n fi ń ṣiṣẹ́ ni. Agbára jẹ́ nǹkan tí wọ́n fi ń kó agbára wọn ṣe nǹkan téèyàn kàn ń gbà tó ń fi sápò. Agbára ó jẹ́ nǹkan tí wọ́n fi ń ṣe iṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà, torí pé a ní iṣẹ́ láti ṣe, a ní iṣẹ́ ìwàásù ìrere Kristi. Gbogbo onígbàgbọ́ pátápátá ló ní iṣẹ́ yẹn láti ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé a fi ń gba agbára láti ṣe iṣẹ́ yẹn. Tó bá dín ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù Kristi Olúwa, àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 0903750.
2801 tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.